Kú àṣeyẹ ní. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wò, mo gbádùn gbogbo bí ẹ ṣe lùlù fún wa lẹ́nu. Mo wá wò pé bóyá lọ́jọ́ ìgbéyàwó ọmọ mi gangan gangan gangan, bóyá ẹ lè wá lùlù fún wa ń bẹ̀.
Ah, lóko àlódò, iṣẹ́ wa ni òwò wa sí ni pẹ̀lú kálù fáwọn èèyàn kí wọ́n jó.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bọ̀, kó tó di ọjọ́ ìgbéyàwó yẹn, á wù mí pé kémi àti yín kájọ ríra wa, kájọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀.
Ẹ kò burú. Ẹ àmọ́ mi mọ ọ̀dọ̀ yín.
Ẹ I will give you my card. Ẹ káàdì mi lélẹ̀. Ẹ ìyá lè lídìí yín dọ́dọ̀ mi.
Ọ̀dà.
Ẹ màmá retí yín.
Ẹ ṣeun.
All right.
Ẹ ṣeun.
Ẹ ṣe, àkó àṣeyẹ o.
Ẹ jàre.
Ẹ ṣé, mo dúpẹ́.
Tírí gbọ̀ngàn.
Báwo lè ní ṣe gbádùn oúnjẹ díẹ̀?
Bẹ́ẹ̀ni, ó kọjá àfẹnusọ. Ẹ ṣe, mo dúpẹ́. Ẹ kú àlejò.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ máa bọ̀ ní ilé àwọn máa wá bẹ́ẹ̀. Bàbá onílù, ǹjẹ́ tí ẹ rántí ojú yìí mọ́ rárá?
Onílù ni mí. Ó ṣeéṣe kó jẹ́ pé mo ti pàdé yín lóde kan tí mo fi lù kí yín, ṣùgbọ́n mi ò rántí.
Ẹ rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ bí ọdún 27 kan sẹ́yìn nígbà tẹ́ ṣe ń ṣiṣẹ́ ológun, tẹ́ wà ní Sobi Barracks nílọrin?
Ọdún 27.
Ọ̀rọ̀ nípa àbúrò Oyèpéjú ẹlẹ́ja gbígbẹ nílùú Ìlọrin, Àdùnní.
Irọ́ o, irọ́ o. Ṣé Àdùnní mi rèé? Àbí wọ́n ni? Àdùnní. Yé. Mo ṣe wàhálà, mo dààmú gan. Kò síbi tí mi ìwà ẹ dé. Lẹ́yìn ìgbà tí ẹ̀gbọ́n ẹ̀ fi bínú mú ẹ kúrò torí pé ó lóyún fún mi.
Ẹ àǹtí mi ló mú mi lọ sí Jos nígbà yẹn. Kódà ọ̀dọ̀ wọn ni mo wà títí tí mo fi bímọ.
Ó bímọ?
Mo bímọ. Kódà ọkùnrin ni mo fi bí.
Ọmọ yẹn dà?
Àlàáfíà ló wà, àlàáfíà ni. Àmọ́ ṣé bí iṣẹ́ ológun lẹ̀ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí lẹ wá wá dé ibi ká máa lùlù káàkiri?
Music department ni mo wà nígbà tí mo wà ní service. Lẹ́yìn tí mo retire, mo bẹ̀rẹ̀ business pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ mo ń ṣe. Iṣẹ́ ìlú lílù yẹn àjẹbí mi ni, orò ilé wa ni. Kódà ká jẹ́ bloody millionaire.
Ẹ kú lè.
Bàbá Daniel, how are you?
Ṣé dáadáa lẹ wà? Ẹ kú jókòó sir.
Ẹ báwo ni ibi tó lọ?
Dáadáa ni, tẹ́ bá ṣetán pẹ̀lú àlejò yìí, máa ṣàlàyé fún yín.
All right there.
Yes, ma'am.
Ọmọ yín nìyẹn. Ẹ Olúwapọ̀nmilé.
Yes, ma'am.
Please come. Ẹ ṣé mọ̀ pé àwọn ọjà tèmi àti ẹ máa ń jà ó ti wá dópin lé mi o.
How?
Bàbá ẹ̀ lójókòó yìí. Daddy.
Wow. Wálé, má rí mi gẹ́gẹ́ bí aláìda tàbí ẹni tó ṣe jàǹbá fún màmá ẹ̀. Ẹ̀gbọ́n màmá ẹ̀ ló ro dídùn ìfọ̀n tí wọ́n fẹ́ ọ̀rá dé egun nígbà yẹn, nítorí pé wọ́n fẹ́ kí ìpínyà wà láàárín wa. Kò dẹ̀ pẹ́ púpọ̀ tí èmi náà gba transfer kúrò ńbẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo gba transfer, mo tún padà wá síbẹ̀ bí ẹ̀ẹ̀mẹ́fà láti lè rí màmá ẹ̀, irú ipò wo ló wà, kí ló ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n gbogbo wàhálà nígbà yẹn pàbó ló já sí.
Èmi náà wọ́n ti ẹ̀ gbìyànjú lọ́pọ̀lọpọ̀ láti rí yín pé kí n tiẹ̀ yọjú sí yín. Ṣùgbọ́n ọ̀dọ̀ àbúrò bàbá mi tó ń mú mi lọ sí Jos ni ẹ kò fún mi láyè rárá. Olúwapọ̀nmilé, Ṣé bó mọ̀ pé Olúwa pọ́n mi lé, Akínládé ni mo máa ń pè ẹ́, Àyànládé gangan lórúkọ ẹ̀. Àbáyé torí tí ìjọ iwájú bá dé, kó má di nǹkan tó máa máa throw so many questions, tó máa di wípé báwo la yàn ṣe dénú orúkọ mi. Òun mo ṣe yọ àyàn yẹn kúrò tí mo fi Akínládé yẹn tí mo fi ń pè ẹ́. Bàbá ẹ̀ gangan òun ni Àyànládé. This is your Àyànládé. Is it true?
Bàbá mi.
Yes.
Ṣèyí fún mi. Wo, next week lèmi àti Jọkẹ́ máa lọ sí island. La máa lọ mú aṣọ ìyàwó.
Why you guys making it look like it's a big deal? So, ṣe bí ojúṣe yín ni. Anyway, aṣọ tẹ́ bá máa rà, ẹ make sure kó jẹ́ aṣọ ìgbàlódé tó dẹ̀ fine dáadáa táwọn èèyàn máa bá wa rà. Ẹ má ra aṣọ tí ò fine o. And you guys should not forget my gift. And I don't want cheap gifts.
Ó yẹ kó trust me now. Gift àmọ́ra fún ẹ, ó máa wà fantastic. Jọjọ́ tí wà tọkọ ẹ pàdé lọ.
Please don't even go there. Fantastic. Eh? Let me tell you, the biggest and the greatest gift tọ́lọ́run fún mi, pọ́nlé ni. So forget it. That's the big, kò sí gift tó lè tó yẹn mọ́. Ẹ ṣáà ra gift tó wọ́n o.
Ṣe é fún mi, àsìkò ọ̀rọ̀ lílé yìí. Jọ, níbo gan-an ni ìwọ àti ọkọ ẹ ti pàdé?
Okay, this is moment of truth. Bí omi ṣe wọnú àgbọn, kò sẹ́ni tó yẹ. It's divine connection. I really cannot tell.
But still no, aṣá ti ẹ̀ lápẹ̀rẹ̀.
Okay. Ṣòrí, orí tó bá máa sunwọ̀n, Ọlọ́run máa jẹ́ kó pàdé aláwo ire. Èmi àti Pọ́nmilé, do you guys really want to know? Okay. We actually met on Facebook.
Oh, Facebook?
Yes.
Lẹ́yìn méjì wá nífẹ̀ẹ́ ara yín báyìí.
That's why I said it's divine connection. I really cannot tell too.
Orí ni o, hey, Ọlọ́run, ibikíbi tí ojú ẹ bá wà. Ọkọ tèmi náà ni kó gbé mi
Ẹ má wọ, ìwọ náà múra sí íńtánẹ́ẹ̀tì dáadáa, wàá pàdé ẹ̀ tiẹ̀ lórí Instagram.
Wọ́n máa Wọ́n máa lu jìbìtì.
Àbí Twitter ló So don't forget, aṣọ tẹ bá máa rà kó make sense. Tẹ bá lọ ra aṣọ náà.
Oh, trust it.
Mi trust ẹ mọ́. Aṣọ tẹ rà fún Ṣadé ò fine.
Àjọkẹ́ sórí.
No, kò fine, kò fine, kò fine. Kò fine.
Ó yá, mò ń gbọ́rọ̀ yẹn, ṣàlàyé fún mi dáadáa.
Àní ẹni tó kú àtẹni tó sọnù, àwọn méjèèjì ti pàdé ara wọn. Ọmọ ọjọ́ yẹn tí mo sọ̀rọ̀ ẹ̀ kó ṣẹlẹ̀ nígbà tí mo wà ní service, ó ti dàgbà, kódà ó ti di géńdé, ó fẹ́ ṣe wedding láìpẹ́ yìí. Ọlọ́run tí ò ní jẹ́ kí tèmi ó gbé ló ní ká ṣe alábàápàdé ara wa. Kódà ọkùnrin ni, ọkùnrin làǹtìlanti.
Àmọ́ ṣé wàá dá ẹ lójú dáadáa pé ìwọ ló ní ọmọ yìí?
Ó dá mi lójú. Ìyá ẹ̀ gan ṣàlàyé, ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ni, ó fọ́ sí wẹ́wẹ́ ni.
Àbó òrìṣẹ́ Ọlọ́run, ìwọ ló sì bọ́kùnrin rí.
Àbí òráyè mi lóde, ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bó bá rí bẹ́ẹ̀, àwa náà gbọ́dọ̀ contribute dáadáa sórí ọ̀rọ̀ ìgbéyàwó yìí o. A jẹ́ pé àsìkò tí ìwọ náà gbọ́dọ̀ ṣe ojúṣe gẹ́gẹ́ bí bàbá sọ́mọ òun ló délẹ̀ yìí.
Àbí o.
Èmi gan máa gbìyànjú gbogbo agbára, gbogbo agbára mi ni máa gbìyànjú. Màá rí i pé mo ṣe kókó ní ìyàwó yìí.
Ó ṣeun ọ̀rẹ́ mi, Ọlọ́run ní lójú tì mí, àṣírí tì mí náà ní tú. Ikú Ọlọ́run ní fikú tó wá tó yáwọ́ pa yín báyìí.
Àmọ́ kò kọ̀ọ̀kan, ó yẹ kí èmi àtọmọ yẹn mọra wa dáadáa ká máa di àjòjì nígbà tó bá dọjọ́ ìgbéyàwó.
Ìyẹn di dandan. Ẹ fojú kanra yín kó tó kọjọ́ yẹn tó bọ̀.
Ọlọ́run bá mọ́jọ́ rọ̀ àmì pẹ̀lú.
Hello, Pọ́nmilé. But wọ́n ló sọ pé ìwọ wà round tí mo fi ń bọ̀. Ó débí mi báyìí. No. Ọmọ ọ̀dọ́ yín ti attend sí mi. Okay. Ẹ ti wà nítòsí. Good. Ó dà, ẹ má pẹ́. All right. Go.
Ìyàwó mi àti ẹ̀mọ́ ipa máa jáde àkọ́yìn ká sáré bọ́ta ká gẹ́ta nǹkan kan ká wọlé padà náà ni. Ẹ má bínú sir. Nígbà tí ẹ̀dẹ̀ ti wà ń bí sir, ẹ jẹ́ kó fi òkò kan pa ẹyẹ méjì. Ṣe fún mi. Dad mi rẹ̀. Daddy, ṣe fún mi. Ìyàwó mi.
Ṣèyí fún mi.
Yes, sir. Ṣèyí fún mi, sir.
Ẹ ń gbé mo mójú lọ sọ́jà, daddy.
Ó mú, ó mú, ó mójú lọ.
Babes, ṣé o máa lọ fún mi kìíní yẹn so you can come and attend to that properly?
Okay, let's get it. Daddy, ẹ jọ̀ọ́ ẹ fún mi one minute, máa padà sí. Ẹ ṣé.
Ṣèyí fún mi. Ṣèyí fún mi jẹ́. Ṣé ojú mi ń tàn mí jẹ ni?
All right, babes, I'll call you.
All right, sir. Ó dà sir, kẹ́ni nice day, sir.
Pet.
Pet. Mi ò ń ṣe pet, sir. I'm Ṣèyí fún mi. All right, sir.
Ṣèyí fún mi kẹ́. Am I dreaming? Pet. Pet. Pet.
Ó ga o. Tó bá jẹ́ wípé ọmọbìnrin tó ń sọnù ní tòótọ́, irú rẹ̀ kọ́ ló yẹ kọ́mọ rẹ̀ ó fẹ́. Àmọ́ ìwọ ló wá mọ irú ìgbésẹ̀ tó lè gbé tó lójú òfin ní lajú rẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ ọ́.
Èyí túmọ̀ sí pé èmi láláti ṣe tó yẹ kó má ti ṣe ara ẹ̀.
Bẹ́ẹ̀ni, tá a bá ní pípọ́n lé ó ṣe bó ṣe wù. Ó dàbí ìgbà tá a ní kí wèrè ó ṣe òkú ìyá rẹ̀ bó bá ti fẹ́. Kòkòrò burúkú tára ilé ẹni bá sì ń jẹ, tá a bá kọtí ọ̀gbọ́n yìí sí, níjọ́ tí wàhálà rẹ̀ ó bá bẹ̀rẹ̀, yóò bá tonílé, yóò bá tàlejò, kódà yóò bá jẹ́jẹ́ mú jókòó ni. Ìmọ̀ràn tèmi ní fún un ni.
Ṣé ọ̀rẹ́ mi, màá wá wọ̀rọ̀ kan fi ṣe àdá. Ah, màá wá nǹkan tí mo lè ṣe sí.
Kò yá sí bẹ́ẹ̀.
Thank you. Thank you.
Okay. Yes. Catalog tó sọ pé o máa wá ti wá máa choose style àfihàn kan.
Oh, ẹ wo, ẹ má bínú. Mi tí lọ sí side ọ̀dọ̀ fashion designer yẹn. But I promise I'll get it tomorrow.
Okay. That reminds me. Ó mọ lady tó wà ní next building wá bẹ́ẹ̀. That designer. Kí ló dé tí a gbé fún kó bá rán aṣọ pápápá?
That one, she's not good at all. Mm-mm. She can't sew nada. Plus, she's too old-fashioned for my life.
Are you serious?
Yeah.
Ṣèyí. Ṣèyí. Ṣèyí fún mi. She's crying. Kí ló ṣe ẹ́?
What's the matter?
Ṣèyí, sọ̀rọ̀ now. Oh my God. Ṣèyí.
We're your friends. You can talk to us.
Yes. Oh my God. Ṣèyí.
Ọ̀pá tó bá Àyànládé. Mo rò pé wọ́n ní tí nǹkan rí ẹni bá di méjì, inú kì í bí ni. Kí wá ló dé tó jẹ́ pé ìwọ ló máa máa tako ìgbéyàwó àwọn ọmọ ẹ̀? Tí gbogbo wa dẹ̀ mọ̀ wípé oríire ló jẹ́ fáwọn ọmọ yẹn pẹ̀lú àwọn òbí wípé ìṣe wọn báyìí ó ṣojú ẹ̀mí àwa méjèèjì.
Tí o bá ní àròjinlẹ̀ lórí nǹkan tí mo ń sọ, wàá wò pé kí ni èrè tí mo fẹ́ jẹ nínú kí ọmọ mi má gbéyàwó. Àní kí ni àǹfààní tó wà fún mi nínú kí Pọ́nlé má láya nílé? Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ, òun ni mo tẹnumọ́ ni mò ń sọ, and that is all. Tí mò ń sọ ni pé Pọ́nlé kò lè fẹ́ Ṣèyí fún mi. Ọmọ mi ò lè fi òrùka sọ́wọ́ yẹn láyé láyé, kì í ṣe obìnrin tọmọ mi lè fẹ́.
Bàbá Pọ́nmilé, ṣàkátà pàrà báyìí lásìtọ̀. Títọ́ bá ti wá di ohun tó ń yí láyé jù, nǹkan míì ti wà ń bẹ̀ ni.
Aláwọ̀ ṣáà ní bọmọlẹ́rù títí kó má lè rọ̀. Nǹkan tó bá wà níbẹ̀ ni kẹ́ ṣàlàyé fèmí. I will understand. I mean, ó ṣàmà ní nǹkan tẹ́ rí tẹ́ fi sọ pé wọn ò lè fẹ́ra wọn. Nǹkan kan máa wà níbẹ̀ tó jẹ́ nǹkan tó ṣe pàtàkì.
Mo ní nǹkan tí mo fẹ́ sọ ni mo ti sọ yẹn. That's all. Ah. Wọn ò lè fẹ́ra, wọn ò lè fẹ́ra. Ẹ sọ fún kó wá ọkọ tiẹ̀ síwájú. Look, ojú ní Pọ́nlé jẹ́ fún wa. Mi ò dẹ̀ lè lajú mi sílẹ̀ kéèyàn kan ti irin ṣóńṣó bọ̀ àwa lójú.
Kí lẹ̀ ń sọ gan? Kí lẹ̀ ń sọ tẹ́ ń sọ tẹ́ ń sọ? The same thing náà lẹ̀ ń sọ all over and over and over again. Wọn ò lè fẹ́ra wọn, ẹni ò ní gbà kọ́ fẹ́ra wọn, mi ò kíní kan ò lè ṣe kíní kan. Kí ló wà bẹ́ẹ̀? Ṣé bí tí kọ́kọ́ bá wà bẹ́ẹ̀? Ṣé bẹ́ẹ̀ máa sọ ni? Ẹ wá, èmi ò sí ìyá àbòsí o. Mi ò sí ìyá àbòsí rárá rárá. Tí ojú bá ń ṣe pin, ẹ jẹ́ ká yọ báyìí ká fi wo ojú wípé ohun tójú tọ́jú ṣe ò dáa. Ah, this Seyi Fúnmi of a girl, she's from a very good family. Ah, and she's a good girl. Ọmọ yìí sọ pé òun ló fẹ́ fẹ́ ẹ̀ẹ́dẹ̀ sọ ẹ̀ẹ́dẹ̀ tó bá wà bẹ́ẹ̀ ní kẹ́kọ̀ọ́ fún mi jàre.
Ṣé o fẹ́ mọ ìdí tí mo fi takú pé wọ́n lè fẹ́ra wọn? Mo jáde lórí ọ̀rọ̀ wọn. Àwọn onímọ̀ jẹ́ kí n mọ̀ pé ewu wà ní ọjọ́ iwájú wọn tí wọ́n bá fẹ́ra. Wọ́n jẹ́ kí n mọ̀ pé pàápàá jùlọ ọmọbìnrin yẹn ò kì í ṣe obìnrin tí ọkùnrin tó bá fẹ́ níláárí lè gbé sílẹ̀. Kò wá burú síbẹ̀, ibi tó burú sí ni pé ọ̀rọ̀ wọn kò ní ẹbọ, kò ní ètùtù. Tani? Kí ló wà nílé? Mo ní kí ló wà nínú ilé? Mo ní kí ló wà nílé mi?
Daddy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo wá bẹ̀ yín. Mo fi gbogbo nǹkan tí ẹ ní bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mo fẹ́ kẹ́ ẹ fi ojú fo àná mi. Mo fẹ́ kẹ́ ẹ dáríjì mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ ràn ọ̀la mi lọ́wọ́. Ẹ má jẹ́ kí àárín mi àti Pọ́nmilé dàrú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Daddy, I'm a changed person. Please, sir.
Ṣe é fún mi. Àlá tí ò lè ṣẹ òun ni pé kí ìwà àti Pọ́nlé fẹ́ra. Gbàtà yìí ò ṣe mí kí n lajú mi sílẹ̀ kí n dẹ̀ gbógun tara mi. Má yọra ẹ lẹ́nu láti bẹ̀mí rárá. Ìwọ fúnra ẹni kó wọ́nà bí wà àti Pọ́nlé ṣe máa túkà. Bí bẹ́ẹ̀ kọ́, ìkòkò gbó.
Daddy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ rán pé ẹ̀yin náà láwọn ọmọbìnrin. Ẹ ṣàánú mi, mo ti yí padà. Ẹ jọ̀ọ́, ẹ wo ẹ̀yin náà, ẹ kàn wò mí at my age. Ẹ jọ̀ọ́, ṣé máa ṣẹ̀ṣẹ̀ lọ máa wọkọ̀ ni? Ẹ ṣàánú mi, ẹ má yẹ káàrin mi àti Pọ́nlé dàrú. Ẹ̀yin náà ẹ wò, ibo lẹ fẹ́ kí n ti bẹ̀rẹ̀?
Ibi tó bá ti rí kó ti bẹ̀rẹ̀. Ibi tó bá wù ẹ́ ni kó ti bẹ̀rẹ̀. Ẹ àwùjọ ní èmi náà bí ọmọbìnrin. Mi ò bí ọmọbìnrin rádaràda bíi tiẹ̀, àti pé wọn tiẹ̀ lè yá rádaràda bíi tiẹ̀. Tí kì bá ṣe pé Pọ́nlé fúnra ẹ jẹ́ onírìnkùnrin, mi ì mọ bí tó ti rìn mọ́ báyẹn pàdé. Láti ilẹ̀ yìí lọ sókè òkun. Ọjọ́ burúkú lọ́jọ́ tí wà á ti Pọ́nlé pàdé. Mo fọjọ́ náà ṣó fẹ́ gbọ́ ẹ lè fẹ́ra.
Ó sọjà, ṣé kò sí? Ṣé ò sí? Ó sọjà, ṣé fẹ́ gbọ́? Èmi àti ọmọ yín máa fẹ́ra. Ṣé ò sí? Kí ló dé náà? Ẹ wo bí mo ṣe bẹ̀yìn látàárọ̀. Bí mo dẹ̀ ṣe wà, mo dẹ̀ ṣe ń bẹ̀yìn náà. Àmọ́ tẹ bá wá lẹ́ẹ̀ ní ìwọ̀n kún, ẹ mọ̀ pé Fèmí gan fúnra mi, mi ì ní gbà láàbọ̀. Ah ah, gbogbo àgbàlagbà tẹ́mi mọ̀ ní ayé tó bá béèrè ọ̀rọ̀ àná lọ́wọ́ wọn, wọ́n máa láwọn ò rántí ni. Àfàgbàlagbà túlétúlé, mi ò ní túlétúlé ni. I'm just trying to express my feelings. Ṣe fẹ́ gbọ́? Ah, Bá sọ pé mi àtọmọ yín ò ní fẹ́ra, kò tiẹ̀ possible, a máa fẹ́ra ni. Àmọ́ tẹ́ bá wá sọ pé à ní fẹ́ra, ṣe ní nǹkan tèmi àti ń jọ sí tí lè fi jóná, gbogbo ayé á gbọ́, òkúta tẹ̀sẹ̀ yọ síta kó kúkú rí, àbí kí ló kù? Ṣé mo lè máa lọ sà? Ṣé mo lè máa lọ? Ah ah, kí ló lè tó yẹn? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí la gbé? Kí la kéènì kéènì nǹkan náà kéènì? Ah, àrè.
Ìwọ nìkan ló yẹ. Ooh, ìwọ nìkan ló yẹ.
Ìfẹ́ mi, please, I want you to open up to me. If there's anything hidden between you and my father, Sarah Sarah ṣáà máa ń lẹ́ni tó ń jẹ́wọ́ fún. Jọ̀ọ́, ìfẹ́ mi.
There is nothing, absolutely nothing between me and your dad. Ó ti béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ mi láìmọye ìgbà. Kò sí nǹkan kan láàrin wa. Pé èèyàn máa fojú kànyàn was the first day tí mo rí wọn nílé yín yẹn. I've never seen him. Mi ò pàdé wọn rí. Ìdí tó fi wá sọ pé kí èmi àti ẹ máa fẹ́ra, that is what I really do not understand. Bóyá kò lọ bá mi bí wọn, bóyá wọn máa lè ṣàlàyé fún ẹ. Because I'm tired as well. I'm fed up.
Ṣé wàá lè jẹ́ pé daddy kan fẹ́ bà ọjọ́ ayọ̀ mi jẹ́ ni? Ẹ bọ̀, kí ni daddy á ní mo ṣe fáwọn tó fi fẹ́ kọjọ́ ayọ̀ mi kò?
It's ó possible kan fẹ́ bàjẹ́, but kò ń ṣe pé bóyá wọ́n fẹ́ bàjẹ́ bàjẹ́ báyẹn náà. Èmi feel pé wọ́n mọ̀ nígbà tí ó jẹ́ pé àwọn kan náà tọ́jú ẹ títí tó fi dàgbà, wọn ò dẹ̀ rí ẹ láti kékeré. Ó wá lọ jẹ́ pé àsìkò tó ń wá rí ẹ sí ló wá fẹ́ má rí sí. So wọ́n lè wò pé bóyá àwọn ò ní jèrè ẹ dáadáa. Àmọ́ mi ò kí ń ṣe irú èèyàn bẹ́ẹ̀. Mi ò lè disturb wọn. So nǹkan tẹ́mi ń rò nìyẹn. Ó dẹ̀ mọ̀ pé àwọn àgbàlagbà, I don't even know what to say, but èmi ṣáà mọ̀ pé mi ò ń ṣọmọ bẹ́ẹ̀ ṣá. Mo mọ̀ pé àwọn, it's possible.
Ṣe ìfún mi, má sunkún mọ́. I promise you we're getting out of this.
Kọ́mọdé, I am fed up. I'm getting tired. I don't know why.
It's okay. It's okay.
Níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Ṣé ẹni tí ò mọ bẹ́ẹ̀ ṣe tọ́mọ yín dàgbà, ó máa ń láṣẹ lórí ọmọ yín jù yín lọ ni?
Kò tiẹ̀ rí bẹ́ẹ̀. Ó ní òun jáde lọ sáwọn ibì kan, wípé àwọn ibi tóun dẹ̀dẹ̀, ohun tí wọ́n ṣàǹtẹnumọ́ tán sọ fún òun ni pé ìbànújẹ́ àti ìdààmú ó wà níbẹ̀ lọ́jọ́ ọ̀la fún wọn táwọn méjèèjì bá fẹ́ra wọn.
Ìjáde rọ̀wọ̀ náà jáde kiri tó jẹ́ agbára. Ìgbà yìí láàárọ̀ wọn tó máa máa jáde lórí ọmọ tó ń rẹ̀ ṣe tó dàgbà. Ṣẹ́rí, ẹni tọ́lọ́run bá ti dá lálágídí ọkàn tẹ́lẹ̀, agídí yẹn náà ló máa ti débi tó ti máa tẹ́. Ẹ wò ó, àǹtí mi, ṣé bẹ́yìn fúnra yín sọ fún mi pé ẹ̀yin náà ti jáde sí? Wọ́n dẹ̀ ní kò séwu.
Bẹ́ẹ̀ ni mo jáde. Kódà ibi mẹ́ta ni mo lọ. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta náà dẹ̀ ti fi ń yé mi wípé ayọ̀ wà ńbẹ̀, ayọ̀ wà ńbẹ̀ fáwọn méjèèjì. Àmọ́ ńgbà tó dẹ̀ wá sọ pé báyìí lọ̀rọ̀ ṣe rí, lèmi ṣe ń wò pé bóyá ká súnjọ́ ìgbéyàwó yìí, bóyá ká sún síwájú.
Gbogbo wàhálà yẹn ń bà mí gan.
Àǹtí mi, ẹ má jẹ́ kẹ́rù bà yín. Ẹ má jẹ́ kẹ́rù bà yín rárá ni. Kí la fẹ́ máa sọ fún gbogbo àwọn tá a ti pè wá fún ìgbéyàwó yìí? Ṣé máa sọ fún wọn pé ìgbéyàwó tí pọ́n mi lé torí ẹ̀ wálé láti ìlú òyìnbó kò ní lè wáyé mọ́ ni? Ẹ wo, ohun tó bá gbà ní ká fún. Tó bá kọ̀ lógì, káwa náà fọ́ lẹ́kọ̀rọ̀. Ìrìn ẹsẹ̀ wa ní ká mójútó, àǹtí mi, ojú òní tì wá o. Ó ti ṣeé ṣe. Owó aṣọ tí àwọn méjì kan kó wá fún mi ni mo ní kí wọ́n kó fún yín. Kó tó di pé mi náà jáde sí mi. So, 50,000 ní àmì. Pé ẹ máa yẹ yẹn, kí lẹ máa yẹ? Ní tí mo ti pé gbogbo àwọn ọ̀rẹ́ mi tó ń bọ̀, màá wá sọ fún wọn pé ìgbéyàwó yẹn kò ní lè ṣeé ṣe. A máa ṣe ni o. Ọkọ yín nìyẹn, mi ò tiẹ̀ like wọn tẹ́lẹ̀.
Pọ́nmilé, ó sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi. You need to talk to me so that we can be able to find solution to this together.
You see, Gbogbo ẹ tiẹ̀ ti tójú sú mi tí mo ṣe wà báyìí. You see, I have decided to cancel all our wedding plans for now.
What?
You see, I don't see the reason why tí bàbá mi ṣe máa jẹ́ alátakò sí ìgbéyàwó tèmi àti Ṣèyí fún mi.
Kí ni wọ́n sọ pé ó ṣẹlẹ̀ gangan?
Ṣorí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò tí ì rí ìdí kan pàtó sọ fún mi lórí ìdí tó ìfà kíkọ́ rẹ̀. Imagine ibi táyé lajú dé yìí, kọ́ máa sọ fún mi pé ẹ̀ àwọn lọ wò ó ń bì kan, wọ́n dẹ̀ ní ká má fẹ́ra wa. Ṣé wàá dáa kí n máa wojú bàbá mi lórí ọ̀rọ̀ yìí?
No, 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 no. See, yo, just take it easy. He's your father. You understand? But ṣùgbọ́n àwọn àgbàlagbà ò kì í ṣe kí ló báyìí wá. Definitely, wọ́n máa ní reason kan tí wọ́n fi fà kíkọ́rí tó fi sọ pé àwọn ò fẹ́ jẹ́ kó fẹ́ ṣe fún mi. Iṣẹ́ sì wà lẹ̀ fún wa láti ṣe. Àwa la máa take time láti wá ìdí tí wọ́n fi sọ bẹ́ẹ̀. So when we know, we'll be able to know ibi tá máa bá yọ sáwọn náà. You understand?
Tó bá tiẹ̀ jẹ́ ẹnìkan ni, ṣebí kò bá tiẹ̀ dáa. But kí ló fẹ́ káwọn èèyàn máa sọ? Èmi dẹ̀ ni mo mọ̀dí tí mo fi abroad sílẹ̀ tí mo decide láti wá marry nílé ń bí.
Just calm down. Like I said, gbogbo ẹ̀ á níyànjú. Àwọn alákọ̀ọ́ ní láti mọ what to do at the right time. O ti gbọ́? Just relax, relax. My friend, relax, okay? All right.
Mo wá rí ọ fọ́rọ̀ pàtàkì kan ni o.
Èmi náà ni.
Ọ̀rọ̀ Pọ́nlé ọmọ rẹ àti ìyàwó rẹ̀ ni mo fẹ́ rí ọ fún. Ọ̀rọ̀ yìí ti dòyìká dòyìká, kó wá má tó di pé apá ọmọdé ò kági ó ṣe ìní mo fi wá ń fẹ́ ká wá wọ̀rọ̀ kó ká ẹ ṣàdá. Bóyá kó pe ìyá ọmọ òun, kó kúkú ṣàlàyé ní tí ó bá ń bẹ̀ ń bẹ̀ fún kó ṣíṣọ lójú eégún.
Ọlọ́run má jàre náà kànga sísọ lójú ogún àbí ńlá. Ẹ ní sọ nǹkan kan fẹ́ dà àlàyé kan ju pé àwọn àgbà ni wọn ò lè fẹ́ra lọ. Kí n jẹ́wọ́ fádùn ní kọ́rọ̀ bẹ́yìn yọ, ibo ni kí n fojú sí?
Àní ò mọ̀ ṣe bí alágídí sójà mọ́. Kí ló dé? Ọ̀rọ̀ yìí ò tí ì tó nǹkan táwọn mẹ́nu lé kankankan.
Mo mẹ́nu lé kankankan, mo ṣe kankankan. Tí n bá wá ṣe kankankan, orí ọ̀rọ̀ ta ni mo ti fẹ́ ṣe kankankan? Kì í mọ̀ ṣe kankankan lórí ọ̀rọ̀ ọmọ mi.
Orí tèmi rò ní pé ká máa dàbí aláṣejù. Ìdílé mi fi ń sọ pé kó kúkú ṣàlàyé ohun tó bá wọ bẹ́ńbẹ́ fún ọmọ yìí.
Ní sọ nǹkan kan fẹ́ dà àlàyé kan ni mo ti sọ. Àṣẹ mi ni wọ́n sì gbọ́dọ̀ tẹ̀lé.
Máa ṣọ́ra láti hùwà o, ìwà èèyàn ṣe kókó. Máa ṣọ́ra láti hùwà o, ìwà èèyàn ṣe kókó. Ìwà ní ìwà ní ìwà ní ńlá ní ìwà ní wo ní ìwà ní kóyà jẹ ní. Ṣọ́ra, ṣọ́ra o. Ìwà ẹ̀dá ṣe kókó nínú ayé ẹni. Ìwà ẹ̀dá ṣe kókó nínú ayé ẹni. Bí ó yẹ ọ́ bí ò ní yẹ ọ́ o, nípa ìwà ẹni. Ṣọ́bẹ̀ sùn fapórọrí ìwà ọmọ ló mú ní ṣòkí gbẹ́. Kàkà ká máa wo ohun tí ó sọnù kiri, ìwà wa ní ká tún ṣe.
Bàbá, bò wà ní?
Ẹja ni o. Àyànládé ti sọ̀rọ̀ yìí di ewé àgbọn, kàkà kó dẹ̀ líle ló ń le sí o. Ó fárígádélẹ̀, ó ní ọ̀rọ̀ tòun ní òṣè.
Ẹ jọ, ṣé ọ̀rọ̀ yìí kọjá wípé wọ́n lọ lé Yẹ̀mí wò, wọ́n rí wípé Pọ́nlé àti Ṣèyí wọn lè fẹ́ra wọn? Ṣé nǹkan míì wà bẹ́ẹ̀ ni, àbí bóyá tí o ẹ fẹ́ sọ fún mi?
Àdìtú ni o. Àyànládé àtọlọ́hun nìkan ló yé. Kò sọ nǹkan kan ju tó ti ń tẹnumọ́ láti ilẹ̀ náà lọ.
Ó máa wá ga. Ẹ mo dúpẹ́ gidigidi gan sa.
Ọlọ́run ló lọ́pẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run ló lọ́pẹ́. Ọmọ ga o.
Ẹ bá mi fi ṣe owó mọ́tò.
Rárá, mo yọ̀ǹda. Kí mo ṣe tí wọ́n mọ gbowó mọ́tò?
Irọ́, kẹ́kọ̀ọ́ fi ṣe owó ìrìnsẹ̀ ni.
O ṣeun, o ṣeun.
Owó ìrìnsẹ̀ kan ni, bàbá.
Yóò dáa o.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Àmín. Ẹ pẹ́ fún wa sà. Kí ni ká ti wá pọ̀ gbogbo ètò ìṣẹ̀lẹ̀ ní ọlọ́ lórí ipá máa fẹ́ra ni àfẹ́ra, and he's not saying anything.
Olúwa pọ́n mi lé. Ọkọ mi.
Yes, ma'am.
Kí ló dé, kí ló ṣe é? Ah, you were so far away.
Kò sí nǹkan kan náà. Má ṣe mọ̀. Mo kàn ń ro gbogbo ẹ̀pọ̀ náà ni. Bí báwo ni ò bá yí dá tó? Eléyìí tí mo dé yìí tí mo fẹ́ ṣe ìgbéyàwó. Ọjọ́ wedding mi kí daddy jókòó báyìí, kẹ́yìn náà jókòó báyìí. Mummy, ẹ má ṣe mí gbọ́. Kò sí nǹkan tí bàbá fẹ́ ṣe fún mi tí ẹ ò tí ṣe fún mi. There is no doubt about that. You have always been there for me. But, you know, I am just feeling for you. Gbogbo àdágbé àdáfà yìí fẹ́yìn nìkan.
O ṣé ọkọ mi, and thank you for feeling for mommy. Okay, I understand. Thank you very much. Inú mi dùn pé gbogbo story tó surround ọ̀rọ̀ bàbá ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ ni mo ti sọ fún ẹ. Mi ò fi kankan bò fún ẹ. And àdúrà tèmi náà ni wípé tí bàbá ẹ̀ ò bá tí kú, kọ́lọ́hun Elédùmarè kó jẹ́ ká tún pàdé lágbára Ọlọ́run. But you have to take it easy. You don't have to really bother yourself like that. Nǹkan tó dùn mí mi ni wípé you make me proud, and I am very proud of you.
Please don't be offended.
No, I am not offended báwo. It's okay, but I just don't like to see you travel away like that. No, no, kankan.
I understand.
All right. Okay. Have you had something to eat?
Yes, ma'am.
Oh, all right. It's all right. What's funny?
Mommy, finally, finally, inú mi dùn gan pé mo mọ bàbá tó bí mi. I am so happy. I'm so, so happy. Thank you so much for everything.
Olúwa ló ṣe.
Thank you, Mama.
You're welcome, my darling.
Mo am promising that I would always be there for you anytime you need me.
Thank you, my darling.
Sherry, ẹ tí bẹ̀rẹ̀ sí ní máa jẹun ọmọ. Nǹkan tí màá ṣe fún yín, inú tẹ̀yin gan á dùn. Ẹ̀yin ẹ kò jẹ́ àparí wedding yìí kẹ́ wá wo nǹkan tí màá ṣe fún yín.
I'm very happy too. Ṣé wàá rí ẹ̀yìn mi àtìgbà tí mo ti fi pọn ẹ̀, ọmọ ṣe wù mí pọ́n. Màá bẹ́ẹ̀ pọn kan, màá bẹ́ẹ̀ tó pọn méjì kan, màá tó wá pọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan, ọkàn máa bẹ́ẹ̀ pọn ọmọ lọ́ni.
Àmín. Ah, mummy, kí ló dé?
Kárìn ká pọ́n yíyẹ ló yẹ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ ṣé gan.
I'm happy to see you too. Very happy to see you.
Thank you. Thank you so much.
Ẹ ṣé ká wá sọ pé bí Àyànládé ṣe padà sí life wa yìí, àbámọ̀? Àbí ká máa sọ wípé àbá ti mọ̀ ká tiẹ̀ má pàdé rárá? Ìbànújẹ́ tó mú wá sínú ayé mi yìí, ó ti wá fẹ́ pọ̀ báyìí. Nígbà tó fárígá, kò láwọn ọmọ ò lè ṣègbéyàwó. Àmọ́ díẹ̀. Alright, ìgbà tó mọ́ bá tó wá dé nsìn tí ẹ bá wá tó bá wá fárígá pátápátá pé mummy, I have to go. Lọ́mọ tó jẹ́ pé gbogbo mentality gbé ìlú òyìnbó pátápátá ó ti wọnú ọpọlọ ẹ̀. Tọmọ yẹn bá dẹ̀ fi lè lọ báyìí, ó lè lóun ò ní wálé mọ́. Yes! Lásìkò tí mo fẹ́ jàjà bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ Ọlọ́run, Àyànládé dẹ̀ dé, oní rárá. Ah! Ṣé ó fẹ́ kí n bá báyìí kú ni or what? Ah, I think for the sake of my son, I have to do something fast. Eléyìí ò ṣe jókòó wò, kò ṣe dúró máa wò rárá rárá. I have to do something and I have to do it fast as now.
Ẹ káàsán. Ṣé kò sí?
Tí mo fi wálé yín, àbí àwọn ìyàwó yín máa nà mí?
Wọn tiẹ̀ wá síbí. Ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ ni wọ́n ń gbé. Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yin ni mo wá rí o.
Lórí ọ̀rọ̀ tí a jọ sọ, tẹ́ sọ pé mi ò jáde sórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí. So èmi náà ti gbìyànjú àwọn nǹkan kan. Ẹ bẹ́ẹ̀ ni. Ibi tí mo lọ, gbogbo nǹkan tẹ́ sọ pátápátápátá, wọ́n sọ̀rọ̀ ẹlẹ́kùn. Gbogbo ọ̀rọ̀ yín pátápátá kẹ̀dẹ̀rẹ̀ wọn kó kankan nínú ẹ̀. Wọ́n ní ó ṣeé ṣe tí wọ́n bá fẹ́ra wọn kéwu wà ń bẹ̀. Àmọ́ ọ̀rọ̀ kò lẹ́bọ kò létùtù yìí. Wọ́n ní ṣé mo mọ̀ wípé ẹni mọ̀ yìí ó mọ̀ yìí, pé àmọ́ káwọn tó tẹ̀síwájú láti ṣe àwọn nǹkan kan lórí ẹ̀, wípé kémi àti yín ká jọ yọjú sí wọn.
Sí àwọn wo?
Ibi tí mo lọ ni.
Ṣé torí ọ̀rọ̀ tí mo sọ ló ṣe ń tojú wọlé?
No, kò ń ṣe bẹ́ẹ̀. I mean, kó má dàbí ìgbà tẹ́mi náà ò jáde ni. I mean, ẹ wo bí mo ṣe ń jìyà lórí ọmọdé, àdágbé àdáfà ní gbogbo ìgbà lójoojúmọ́, kó wá tásìkò tó yẹ kẹ́yàn jẹun ọmọ ẹ, kó wá di wípé gbogbo irú wàhálà báyìí máa ṣẹlẹ̀, kó dà.
Ó dà, mi ò tẹ̀lé lọ sí ibi kankan.
Kí ló dé?
Kò sí nǹkan kan, mi ò lọ ni, mi ò lọ.
Ẹ lọ?
Bẹ́ẹ̀, mi ò lọ.
So wá já sí wípé gbogbo ìjìyà mi lórí ọmọdé yìí, ẹ kàn fẹ́ fọmọdé yìí pa mí lẹ́kún lásán ni.
Tó bá rò bẹ́ẹ̀.
So wọn ò dẹ̀ gbọ́dọ̀ ṣègbéyàwó.
Ẹ tó bẹ́ẹ̀. Èmi ń sọ fún yín pé wọ́n sọ pé nǹkan ò dáa, ìwọ ní wọ́n sẹ́ ń jáde, ẹ̀yin ń sáré káàkiri, ẹ̀ ń tójú bọ́lé kí lórí ẹ̀. Ṣé mi gọ̀ ni?
So ẹ ní bá mi débẹ̀. Hello? Ẹ jọ̀ọ́, ta ló sọ̀rọ̀, please? Ah! Ẹ káàsán mà. Yes ma. Ẹ kú ọjọ́ mẹ́ta. Àlàáfíà ni ma. Ẹ má bínú, mi ò tètè mọ̀. Yes ma, yes ma. Ah, cancel kẹ̀? Ah, Ọlọ́run ò ní jẹ́ kárí kò ṣe dáadáa tá a máa fi cancel ma. Ẹ bẹ́ẹ̀ ni ma. It shall take place by the grace of God. Bẹ́ẹ̀ ni ma. Yes ma. I will keep in touch ma. Ẹ ṣé, mo dúpẹ́ ma. My regards. Àmín o, Jésù. Thank you ma. Thank you very much ma. Ó dàbọ̀ ma. Irú kátikàti wo lélẹ̀? Ọlọ́mọ máa jẹ́ kọ́kùnrin ìfi tiẹ̀ kó bá tèmi kẹ̀. Ah, ah, àbí kí n tètè wá nǹkan tí màá ṣe sọ̀rọ̀ yìí o. Táwọn eléyìí tí ń pè wá yìí. Ah, Ọlọ́run.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Wọ́n pè mọ́mí sí mi, wọ́n jáde. Wọ́n sáré jáde sínsìn láìpẹ́. Àwọn náà lọ pé. Hello, mọ́mí. Ah, bẹ́ẹ̀ ni, àìṣẹ̀délé ń sìn náà ni. Ah, police station. Kí ló dé? Ok, ok, màá bá yín bẹ̀ sí, màá bá yín bẹ̀.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú police station?
Mọ́mí lọ fọlọ́pàá mú daddy mi.
Oh.
Wọ́n fọlọ́pàá mú daddy? Fún kí ni?
Ẹ bọ̀, ṣé kò tó bẹ́ẹ̀ ni? Ṣé kò tó bẹ́ẹ̀ olú nǹkan tí daddy ń bá wọn fà yìí? Ṣé kò tó bẹ́ẹ̀?
Oh.
Wọ́n ní a bá wọn police station sí ẹjẹ́ ẹjẹ́ ẹjẹ́.
Wọ́n ní ká bá wọn.
Wọ́n ní ká bá wọn bẹ́ẹ̀, ẹjẹ́ lọ.
Wá à.
Máa ṣọ́ra láti hùwà o, ìwà èèyàn ṣe kókó. Máa ṣọ́ra láti hùwà o, ìwà èèyàn ṣe kókó. Ìwà ní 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 kóyà jẹ ní. Ṣọ́ra, ṣọ́ra o. Ìwà ẹ̀dá ṣe kókó nínú ayé ẹni. Ìwà ẹ̀dá ṣe kókó nínú ayé ẹni. Bí ó yẹ ọ́, bí ò ní yẹ ọ́ o, nípa ìwà ẹni. Ṣọ́bẹ̀ sùn fapórọrí, ìwà ọmọ ló mú ní ṣòkí gbẹ́. Kàkà ká.
Máa wo ohun tí ó sọnù kiri, ìwà wa ní ká tún ṣe. Kàkà ká máa wo ohun tí ó sọnù kiri, ìwà wa ní ká tún ṣe o. Mo sọ o, mo sọ o, mo sọ, dákun gbọ́ o. Máa ṣọ́ra láti hùwà o, ìwà èèyàn ṣe kókó.
Nísinsìnyí ni wọ́n sáré dùbọ́tà, mo lè tẹ̀lé wọn, wọ́n ti mú bike. Ṣe fún mi gbé bike?
Wọ́n ti mú bike. Ṣé o rán nǹkan kan ni?
Iṣẹ́ òun fẹ́ràn ṣe bá jọ wọlé ń sìn ni. Ring. Kò pick ẹ o.
Kò pick. Ẹ try again.
Ring ring náà, kò pick ẹ.
Kò gbé náà.
Kò pick ẹ. Kò pick ẹ o.
Nǹkan kan sọ sí mi lọ́kàn, jẹ́ ká lọ.
Òjálé onílé bó tiẹ̀ lẹ́yìn, ṣọ́ra o, bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bébí pọmọ ẹnìkan.
Kí ló dé tó jẹ́ pé irú yín báyìí ẹ pọ̀ ń gbòòrò, tó jẹ́ pé tí ẹ bá ti mu ọtí yín, tẹ́ bá ti yó báyìí, ihun tó kù ìṣẹ́jú 5 báyìí kó dáa, tó bá lè bàjẹ́ kó bàjẹ́, kó sì tó kàn yín bẹ́ẹ̀? Kí ló lè fa irú nǹkan bẹ́ẹ̀? Àti pé kí ló lè fa gangan gan tẹ́ pé ọmọ yín ẹni tó fẹ́ fẹ́ ẹni kó má fẹ́? Ǹjẹ́ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yóò lòdì sófin?
Ìwọ náà gbọ́ nǹkan tó sọ. Ọmọ yín, ọmọ yín, òun rí fáàsì pé ọmọ mi. Ṣe bí mi ni mo bímọ mi, mo sì ní ẹ̀tọ́ àti àǹfààní láti tako ìgbésẹ̀ kígbésẹ̀ tó bá fẹ́ gbé tó lè kó bá a lábẹ́ òfin tẹ̀ ń sọ yìí náà.
Bẹ́ẹ̀ni, ẹ dúró, ǹjẹ́ mọ̀ pé ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọmọ tó ti mọ̀ tún yàtọ̀ sósì ni, tó jẹ́ pé ní abẹ́ òfin, ihun tó bá wù ú láti ṣe, ẹ̀ nẹ́tọ̀ọ́ láti mì lọ́wọ́ o.
Ṣùgbọ́n ọmọ Yorùbá nìwọ.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kí n bi ẹ́ ní ìbéèrè kan. Ǹjẹ́ ọmọ a máa dàgbà lọ́dọ̀ òbí ẹ̀?
Rárá.
Níbi tí ìwọ dàgbà dé lọ́jọ́ orí yìí, tí o ti dé ipò tó dé níbi iṣẹ́ agbèfọ́ba yìí, ní nǹkan tí ọjọ́ kù kílẹ̀ ṣú, kí àwọn òbí ẹ pé ẹ pé orúkọ ẹ o, nǹkan báyìí báyìí o ò gbọ́dọ̀ lọ nípa ẹ̀ torí pé ó fẹ́ pa ẹ́ lára, wà ní kán gbẹnu sọ̀hún, tinú ẹ̀ ni wàá ṣe.
Ọmọ kan tí ẹ gbọ́dọ̀ sọ pé ẹnu òbí òun.
Ìgbésẹ̀ ò ní bá yé nú, ayé àdá. Nǹkan tí mo rí tí mo sọ fọ́mọ mi nìyẹn. Mo ní kó rọra, kó ṣọ́ra, kó má bàa kó sí páńpẹ́ ààbò, páńpẹ́ ààbò, páńpẹ́ ààbò.
Páńpẹ́, páńpẹ́, irú páńpẹ́ wo nìyẹn tẹ́ ẹ lè ṣàlàyé ẹ̀ fàyè? Ẹ̀dùn náà ṣe bọ́n sọ pé ṣe sójà rèé. Mo nígbàgbọ́ pé ẹ̀ka ẹ̀ mọ òfin. Anyway, ní ọba àgbà tẹ́ ẹ ti lè ṣàlàyé, ẹ fojú balẹ̀jọ́. Ìdí tẹ́ ẹ fi fẹ́ kí ọmọ yín àti ẹni tó fẹ́ kí wọ́n fi ara wọn.
Ọ̀gá, ẹ má jẹ́ kí a lọ sílé ẹjọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo yọ̀ǹda káwọn méjèèjì kan fẹ́ra wọn. Ẹ jẹ́ kan fẹ́ra wọn.
Ó ṣe wá jẹ́ ìsìn tí mo sọ pé máa fojú balẹ̀ ẹjọ́ lọ́wọ́ sọ pé yọ̀ǹda. Fine, bẹ́ẹ̀ sọ́dà. Ṣùgbọ́n tí n bá sọ pé mo jù yín sílẹ̀ pé kẹ́ ẹ máa lọ, ṣé ẹ̀yin ò ṣàìmọ̀ pé ọjọ́ iwájú àwọn ọmọdé méjì ó léwu ṣá? Ó léwu fún wọn. Ìdí nìyẹn tẹ́ ṣe máa fojú balẹ̀ ẹjọ́.
Ọ̀gá ọlọ́pàá, ṣe rí ẹ, mo ní àwọn ọ̀rọ̀ láti sọ. Ṣe rí, tí ejò bá bu èèyàn ṣán, tó nítọ̀hún bá rí ekòló, á sá kòlóbá kòlóbá lálàá oko.
Kí nìyẹn ní í ṣe?
Ẹ, mo lọ́rọ̀ láti sọ, ṣùgbọ́n kí n tó lè sọ nǹkan tí mo fẹ́ sọ, mo fẹ́ kí Ṣèyí fún mi wà ní ìdúró.
Ìwọ nìkan ló yẹ. Ooh, ìwọ nìkan ló yẹ. Ìtàn ìgbésí ayé mi, ìwọ nìkan ló yẹ. Kékèké máa ṣe lé, ìwọ nìkan ló yẹ. Ìwọ nìkan ló yẹ. Ìwọ ìtàn ìgbésí ayé mi, ìwọ nìkan ló Mi, bó bá jẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀ yóò, ẹ forí jì mí. Ìtàn ayé mi, Ọlọ́run nìkan ló yé, ó kọjá òye mi, Èdùmàrè dákun kó.
Yes, come in.
Sure, sir. Mommy.
Ọmọ darling.
That's right.
Báwo ni ìjà?
Dáadáa ni mo wà.
You're welcome.
That's right. Good.
That's a good thing.
How are you? Dáadáa ni sir. Mummy, ṣé ìtẹ́ ṣe pè mí ní ilé lẹ́ẹ̀kan pé ẹ̀wọ̀n police station fún ọlọ́pàá mú daddy? Ọlọ́pàá tẹ́lẹ̀ gbọ́ báyìí tó ìsá lọ nìyẹn o. Àbí Bọ́ọ̀dé, kí ló ní mo wí?
Ṣèyí fún mi.
Ilé ọ̀dọ̀ yín la wà ká tó ṣẹ́jú pẹ́, Ṣèyí fún mi ti délé tiẹ̀. Gbà ká máa fi délé ẹ̀ báyìí, àbọ̀ tiẹ̀ máa sá lọ. Ara ga ọwọ́ èrè mi ni o, tẹ́ bá ní mo ṣe fún un.
Ìdí tí mo fi sọ fún yín pé mo fẹ́ kí Ṣèyí fún mi wà nídúró ara ẹ̀ nìyẹn. Ọ̀gá ọlọ́pàá, mo ti mọ Ṣèyí fún mi láti bí ọdún 6 sẹ́yìn, ṣùgbọ́n ọdún 4 sí àsìkò tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Ọ̀rẹ́, má bínú pé mo lè dúró díẹ̀.
Ẹ kúlẹ̀ o. Ẹ kúlẹ̀ o.
Ẹ̀lú ẹ̀yà, ẹ káàbọ̀.
Ibo ló tún dà báyìí?
Ìwọ náà ni mo ti ń retí látẹ̀ǹkan ni mò ń rọṣẹ̀ dé. A ní láti sáré lọ síbì kan, èmi àtọ̀rẹ́ mi. Lórí ọ̀rọ̀ ẹni tó ralẹ̀ àtẹni tó talẹ̀ fún wọn. Misunderstanding fẹ́ wáyé. Àwa dẹ̀ la jó ní dúró fún wọn. Àbí bẹ́ẹ̀ kọ́, a lè lajú wálẹ̀ kán bẹ̀rẹ̀ wàhálà. Àyàfi ká wá bá ṣe máa settle.
Ọ̀gá o, ẹ̀yin, wọ́n sọ mi pé ń bọ̀ lánàá. Mo ṣe oúnjẹ lẹ̀ fún yín. Ẹ wá jẹ́ kó ń jẹ mi waste àbí?
Ẹ má bínú ìyá mi, òde pàjáwìrì kan ni mo lọ, àwọn ọlọ́mọ kan ló pè mí.
Ẹ má worry, omi fi ń pọ̀ sí lọ́wọ́ yẹn.
Wọ́n máa fún ẹ, wọ́n máa fún ẹ. Bí a lọ Wọ́n á fún ẹ.
Gbogbo ẹ̀ máa gbà pẹ́.
Ìwà èèyàn ṣe kókó, máa ṣọ́ra láti hùwà o, ìwà èèyàn ṣe kókó. Ìwà ní gbani, ìwà ní ńlá ní, ìwà ní wọní, ìwà ní kóyà jẹ ní. Ṣọ́ra, ṣọ́ra o. Ìwà ẹ̀dá ṣe kókó nínú ayé ẹni. Ìwà ẹ̀dá ṣe kókó nínú ayé ẹni. Bí ó yẹ ọ́, bí ò ní yẹ ọ́ o, nípa ìwà ẹni. Ṣọ́bẹ̀ sùn fapórọrí, ìwà ọmọ ló mú ní ṣòkí gbẹ́. Kàkà ká máa wo ohun tó sọnù kiri, ìwà wa ní ká tún ṣe. Kàkà ká máa wo ohun tó sọnù kiri, ìwà wa ní ká tún ṣe o. Mo sọ o, mo sọ o, mo sọ, dákun gbọ́ o. Máa ṣọ́ra láti hùwà o, ìwà èèyàn ṣe kókó. Máa ṣọ́ra láti hùwà o, ìwà èèyàn ṣe kókó.
Jókòó ọ̀rẹ́ mi. Èmi máa ń ro nǹkan kan báyìí o. Níwọ̀nba àgbà tí àti ráwọn ta náà fẹ́ bá parí ìjà. Ṣé kìí ṣe pé ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì nìyẹn?
Oníkálukú ti kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́ nìyẹn.
Kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀. Ó dáa. Nítorí èmi tiẹ̀ níbi tí mo fẹ́ dé tẹ́lẹ̀ náà. Mi ò kàn wá mọ báwo ni wọ́n ṣe máa rìnrìn tiẹ̀ báyìí.
Ibo ni wọ́n ń gbà?
Ọ, mo fẹ́ yọjú sí pet ni. Èmi àti ẹ ní appointment kékeré kan. So kí n use opportunity yẹn kí n sáré yọjú sí.
Pẹ́ẹ́tì, pẹ́ẹ́tì, ṣé kò ń ṣe ọ̀nà àti fẹ́yàwó méjì ló ń dọ́gbọ́n bábọ̀ yìí?
Àyàn, anyway, mi ò tí ì níyẹn nínú plan mi. And of course, tí n bá fẹ́ fẹ́ yàwó méjì, ta ló kọ́ máa gbọ́? Ìwọ náà ni kọ́ máa sọ fún, ìwọ láláṣìírí mi. So ẹni tá à ń gbéyàwó bọ́ àbá kì í garùn, ṣe sùúrù. Àbí? Ó kàn jẹ́ wípé lóòótọ́ ni mo fẹ́ràn ọmọ náà o. Mo máa like ẹ̀ gan o. Sórí kémi àti pẹ́ẹ́tì má ṣe nǹkan kan, kí n kàn rí kó dúró níwájú mi, kí n kàn máa wojú ẹ̀ kó máa wojú mi.
Ọ̀nà àti fẹ́yàwó méjì gangan gangan gan nìyẹn. Tó bá ti di pé èèyàn kan wà téèyàn ò lè ṣe kó má rí lójúmọ́.
Ìwọ ló mọ̀. Anyhow, anyhow.
Ojú ṣàdédé tagìrì, ó ń béèrè àìrójú. Bàtà yóò tán àmì wá bẹ́kùn bẹ́kùn kiri.
Alẹ́, ìyá mi.
Ẹ káalẹ́ sà. Mo ń try aago bàbá yìí, kò lọ. Switched off ló ń sọ. Time dẹ̀ ti lọ.
Ah, èmi ti wà nílé ọ̀dọ̀ mi àti nǹkan bíi aago 6 láti túká. Ó ní òun ní ìpàdé pẹ̀lú àwọn èèyàn kan.
Ah, very unsure of him. Aago 11 ló ti lù báyìí. Kò dẹ̀ kí ń pẹ́ kó tó wọlé náà.
Bóyá ìpàdé yẹn gbomi mu. Ẹ jẹ́ ká wò díẹ̀ sí i, ẹ jẹ́ ká fún un ní time díẹ̀ sí i náà. Ó dáa, kò ní ànírà ìdá. Ṣé mi ò ní pa fóònù yìí lálẹ́ báyìí?
Rojú ṣàdédé tágìrì, ó ń béèrè àìrójú. Ìgbà tá yóò tán àmì wá bẹ́kùn bẹ́kùn kiri.
Rojú ṣàdédé tẹ́gìrì, ó bèrè àìrójú. Nígbà tá yóò tó àmì wá bẹ́kùn bẹ́kùn kiri.
Ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ yín ni o.
Ọ̀rẹ́ mi?
Kí ló ṣọ̀rẹ́ mi?
Ṣe ni ó.
Pet. Pet. I want to tell you something. Contract kan wà tí mo yá ọ̀rẹ́ mi Àyànládé ní ₦500,000 tí mo yá lówó láti fi execute ẹ̀. Mo dẹ̀ ti ń gbọ́ fìrìfìrì pé wọn ò ní pẹ́ san fún ní check. I'm okay. No, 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 no problem.
Ẹ kàn sọ ni. Ṣé okay? Ẹ stop ẹ. Ah. Sir. Ah. Ẹ káàrí tẹ́ ń ṣe bí adìyẹ.